Ẹ rò pé inú ìbàjẹ́ lébè má ti ń jẹun tẹ́mi mọ́ fẹ́ kẹ́ ẹ jà ni pé kàn bá gbọ́jọ́ wáyé pé Madam Olúrántí ò ṣe dáadáa, màmá ẹ bá ń blog wọn ètí ń fi pé Madam Olúrántí ní kọ̀ọ̀kan la Madam Olúrántí yẹn gbà mọ̀ Madam Olúrántí gbà irọ́ ló pa bí tún láti ẹ̀ náà mo gbàgà àméjèèjì wa máa bára wọn jà, inú tèmi náà máa dùn, inú ìbàjẹ́.
You no dey feel happy tó bá rẹ́ni tó ń lọ torí pé o sick oníṣìnàfóbíà ti gbẹ́bọ gbẹ́bọ ó ti
Àgbà bully tí a mọ̀ ní orí Facebook, for the fact that pé arábìnrin yẹn ò bá ṣe mọ́, the next thing ni pé ó bá lọ kó picture ìyá arábìnrin, ó bá kọ sórí ẹ̀ pé àwọn ti mú àjẹ́ o, àwọn ti mú gbẹ́ o, àwọn ti mọ́ṣọ́. Ẹ má bínú pé mo ní mo lo àgbà bully nítorí àgbà tíyàn bá dàgbà tó bá tún jẹ́ bully, àgbà bully ni a máa ń pè wọ́n. Then bákan náà ni ọ̀rọ̀.
Òyìnbó ò ní rí ìgáàdì fàdé ìtí ò ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọba tó ti jẹ́ rí. Ẹ mọ problem tí ọba Ifẹ̀ ní, kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́. Owó tó ó ní lọ́wọ́ mà tó ń ṣodù tó ń run company wèrè kan lẹ́kọ̀ọ́ tí àwọn newspaper gbé pé ó ń ṣe fraud ńbẹ, owó yẹn ló fi bá ìdí àwọn lọ́ba lọ́ba, níjòyè níjòyè, àwọn afọbọ́jẹ́ pé kán fi gbóhùn sí ibẹ̀. Ìgbà tí wọ́n gbé Ìfá sílẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ tó ni wọ́n mú ẹ̀gbọ́n ẹ̀ tó wá di ẹrú fún ní ìsìn.
Yeah, where you and person get the counter, so you feel the best for the matter.
She's so full of evil. Esabod is so, so full of evil. She's a devil incarnate. Evil tó ń rán pé kó wá balẹ̀ ayé jẹ́ gbà òun ni. Look at how much she's been lying on people. Imagine if she hadn't done it to us. A lot of us would
Dá fún ẹ bàdí àbó ń ṣe eré ni. Ẹni ìwòjọ́ tí mọ́tò ti lọ ẹ mọ́lẹ̀ ní Nàìjíríà kò tó jẹ́ wá ní òyìnbó ní ìjọ mọ́tò ti fọ ọ̀pọ̀ lú ẹ, gbogbo blankanta ẹ, gbogbo ẹ ti dẹ́. Ó ń ṣeré ọmọ wojú o wá sí ọmọ ewé kankan mọ́ láyé tó máa fi kú. If you want to join the ayé, join them. If you dare mention.
Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò dẹ̀ gbájó, toréjà tí ó kù kò lè kákó, ọwọ́ tó bá dilẹ̀ yẹn.
Ọlọ́run ń jẹ́ kémi wà nínú ẹgbẹ́ àwọn àjẹ́. Ṣé wo mọ̀ pé Tòkunbọ̀ ẹgbẹ́ àjẹ́ nìyẹn? Èmi ò lè sí nínú àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀, ẹgbẹ́ apààyàn, ẹgbẹ́ kílà. Èmi ò ń sí irú ẹgbẹ́ òṣì bẹ́ẹ̀, ẹgbẹ́ tó yẹ pé ọmọ àwọn ọmọ ọlẹ́ máa gbé ṣépè. Èmi ò ń sí nínú ẹgbẹ́ òṣì bẹ́ẹ̀. Ṣé kò yẹ? So stop it. Èmi di camp lọ sọ́dọ̀ ta ni? Lọ sọ́dọ̀ ẹni tó yẹ pé inú òkì ń dùn, ọ̀dọ̀ Tòkunbọ̀ tó yẹ pé inú òkì ń dùn táwọn èèyàn máa ṣoríire.
Ayé láyé Kàsálí wọ ní ìgbésí ayé ẹ ti bàjẹ́ pátá. Bó o bá jà, o ò ní viewers. Bó o bá jà, viewers wèrè wúlò ìbéyàn ní Dr. Olú Ọmọlólú tó ṣe ṣáàtì lẹ́nu. Ṣé viewers ló níyẹn? And how many minutes online? How many people online? Àti yàrá 26 minutes ó yà gòyì. Ẹ̀sìn sáré, ẹ̀sìn sáré, ẹ̀ mọ̀ láàánú olùsì inferiority complex gbàtẹ́pọ̀ ò kọjá àjàyè lọ.
You know there are some people, àwọn rọra ń yọ tí wọ́n ṣe ní abẹ́ ni. Esabod jẹ́ kan nínú wọn. Ìkà ní Esabod, but gbogbo àwọn tí Esabod, Esther Tókunbọ̀ Abọ́dẹrìn tó sọ pé wọn ò ní gbérí pátápátá, wọ́n gbérí, wọ́n tún gbé orí jùlọ. Of course, èèyàn kan náà ló máa ríyàn tó máa bless èèyàn in the first place. Queen Abike Jagaban, ó béèrè fún àánú, àánú dẹ̀ wá rí. Kí ló dé tẹ́ wá ń sunkún tẹ́ ẹ̀ jẹ́ ká gbọ́ràn? Kí ló dé tẹ́ ń pariwo ẹnu, tẹ́ kàn ń gbó bí ajá, ẹ kàn ń gbó bí ajá?
Ó ti gbẹ́bọ gbẹ́bọ, ó ti ṣoògùn, ó ti lọ́wẹ̀ ní odò ògùn, ó ti sáré láti bá ti pàdé ẹjẹ́ ìṣó kékeré ló fi pàdé ẹjẹ́, ó ti fọ́, ó ti bàjẹ́.
Ó ní láì fẹ́ sábọ̀, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ sọ̀rọ̀, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ kí ni kí n bẹ́ẹ̀ sọ. Ó ní láì, ó ní ọpọlọ, ò ní orí tó ń rò. Ìwọ ń bú, òun bú Sister Ramota. Ó ní ẹ o, ẹ o, kó lọ ṣiṣẹ́, kò ṣiṣẹ́, ẹ máníjẹ náà kinní kan. Ṣó mọ̀ pé wo ò lè ṣèyàn láàánú? Fi máníjà Rámọ́tà lẹ̀. Ta ló mọ Rámọ́tà tẹ́lẹ̀? Kí ló dé tí gbogbo yín wà tẹ̀ wá ta Rámọ́tà?
Ó tẹ̀ wọ́n dé Kẹ́mi Olúnlọ́yọ̀, tí mi ò bá pa ẹ́, bàbá mi Abọ́dẹ Abíọ́dún kọ́ ló bí mi. Èmi tí mo sanwó tán lú ẹ̀ ní 3 years ago ni tán dá ọpọlọ ẹ̀ lù. This time around, wọ́n á pẹ́ lápáyé, wọ́n á pẹ́ ní àbáyé. Ó ti kọ́kọ́ fún mi ní dẹ́.
Esther Tókunbọ̀ Abọ́dẹrìn ọmọ Fóyèkẹ́ aláyé bàjẹ́, ó ti kúrò ní.
Torí pé ò ní follow àmọ́ nobody watch you anymore now. You now thought, okay, I will come in the morning, I will talk about AJ, and I will come in the afternoon, I will talk about Pastor Irobo, and then at night, okay, let me see what is going on here. Okay, if you are talking about Genesis now, let me talk about Genesis. Hello, who the fuck are you? Tokunbo tani ẹ? Mi ò fẹ́.
Tọ́ba ń gbére kọjá, ìwọ ni kò tètè ṣáájú. Ó ti gbẹ́bọ gbẹ́bọ, ó ti ṣoògùn, ó ti lọ́wẹ̀ ní odò.